Àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá wá náà sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe ń múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ló ti tẹ̀síwájú pẹ̀lú bó ṣe ń ṣe dáadáa láti ẹ̀yìn wá, nígbà tí ó tún mi àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Köln lórílẹ̀-èdè Germany, láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0, láti rí pé wọ́n bọ́ sí ipò kíní lórí tábìlì ìdíje German Bundesliga, kí wọ́n àwọn agbábọ́ọ̀lù kankan tó lọ fún ìsinmi láti lọ ṣojú fún orílẹ̀-èdè kówá wọn. Lórílẹ̀-èdè Italy, agbábọ́ọ̀lù Victor Osimhen ló pàdánù pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina lọ́jọ́ àìkú Sunday. Bó tilẹ̀ jẹ́ pé Victor Osimhen gbá góòlù kan wọlé láti ibi àǹfààní abala goliwoo mi kí n gbà sí ọ láti fi ṣe àfikún góòlù rẹ̀ sí 6 níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti gbá sẹ́yìn. Bákan náà ni Adémọ́lá Lookman pàdánù pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Lazio pẹ̀lú àmì ayò 3-2. Lórílẹ̀‐èdè England, Alex Iwobi àti Calvin Bassey ni wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù wọn Fulham láti rí pé wọ́n jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield United, àṣeyọrí tó mú wọn bọ́ sí ipò 12 lórí tábìlì ìdíje EPL pẹ̀lú àmì 11. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì, Taiwo Awoniyi àti Ọláìná, ni wọ́n di àwátì fún ikọ̀ agbábọ́ọ̀lù wọn Nottingham Forest níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace, ìfẹsẹ̀wọnsẹ̀ tó parí sí àmì ayò 0-0. Kelechi Iheanacho àti Wilfred Ndidi ni wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù wọn Leicester City láti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 kojú ikọ̀ agbábọ́ọ̀lù Stoke City. Eddie Hearn, ọ̀kan lára àwọn alátìlẹyìn fún abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua, ló ti sọ ọ́ di mímọ̀ pé ìjà láàrin Joshua àti Wilder ló ṣeéṣe kó wáyé lọ́jọ́ tí ìjà fẹ́ wáyé láàrin abẹ̀ṣẹ́kù bí òjò Tyson Fury àti Alexander Usyk, lẹ́yìn tí àwọn abẹ̀ṣẹ́kù bí òjò alágbára méjì náà tọwọ́ bọ ìwé àdéhùn lọ́sẹ̀ tó kọjá láti rí pé ìjà náà wáyé lórílẹ̀-èdè Saudi Arabia. Ìjà náà ni yóò máa lọ ní ìbámu pẹ̀lú ìjà láàrin Fury àti ẹni tó ti fi ìgbà kan rí gba bàǹtẹ́ ìjà UFC heavyweight champion Francis Ngannou, ìjà tó wáyé nínú oṣù kẹwàá, àti pé ìròyìn ti sọ ọ́ di mímọ̀ pé ìjà náà ni yóò máa wáyé ní ọjọ́ 23 oṣù kejìlá ọdún yìí àbí oṣù kínní ọdún 2024. Bákan náà ni ìjà yìí ló ti jẹ́ kí ìgbìmọ̀ ẹ̀ṣẹ́ kíkàn mú ọjọ́ mìíràn fún ìjà láàrin Conor Benn àti Chris Eubank Jr láti rí pé ó bọ́ sí ọjọ́ kan náà. Eddie Hearn ló ti wá sọ ọ́ di mímọ̀ pé àwọn kò fẹ́ kí ìjà náà kó wáyé lọ́jọ́ kan náà torí kò ní ní ìtumọ̀ tí irúfẹ́ ìjà náà bá wáyé. Ó nípa ti ìjà láàrin Anthony Joshua àti abẹ̀ṣẹ́kù bí òjò Deontay Wilder tó fẹ́ bọ́ sí ọjọ́ kan náà, wọ́n ní ìgbésẹ̀ ló ti ń lọ láti jẹ́ kí àwọn wá ibùdó mìíràn láàrin ìlú Vegas àti Wembley fún ìjà náà, torí àwọn abẹ̀ṣẹ́kù bí òjò méjì náà ló fẹ́ jẹ́ kí ìjà náà kó wáyé. Agbábọ́ọ̀lù tó ń fi orí kó jàǹkárìwọ̀ ìjìyà ẹ̀ṣẹ̀ lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Jadon Sancho, ní ìròyìn ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí agbábọ́ọ̀lù náà finú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus lórílẹ̀‐èdè Italy. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ni wọ́n ti fìfẹ́ hàn sí láti ra agbábọ́ọ̀lù Sancho pẹ̀lú àdéhùn àyálò nínú oṣù kínní ọdún tó ń bọ̀ pẹ̀lú owó 60 mílíọ̀nù euro. Ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ni wọ́n fẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United san ìdajì nínú owó oṣù ojúmọ́ tí agbábọ́ọ̀lù náà ń gbà tí wọ́n bá fẹ́ kí àwọn gbé agbábọ́ọ̀lù náà pẹ̀lú àdéhùn àyálò. Bákan náà ni agbábọ́ọ̀lù Sancho ti fi ìfẹ́ hàn láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ju kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Dortmund tí ó ti wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ti fi ẹ̀gbẹ́ kan wo agbábọ́ọ̀lù náà pẹ̀lú àdéhùn àyálò nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Ìrìn àjò bọ́ọ̀lù.
Aláfẹsẹ̀gbá fún ti agbábọ́ọ̀lù tí ọ̀rọ̀ kàn, ìyẹn Jadon Sancho, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ló ti dàbí pé ó ti fẹ́ wá sí òpin níbàámu aáwọ̀ tó wáyé láàrin òun àti akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Erik ten Hag, ẹni tó bu ẹnu àtẹ́lu agbábọ́ọ̀lù rẹ̀ ní gbangba wálíà látàrí bó ṣe kùnà láti máa ṣe dáadáa ní pápá ìṣeré ìgbáradì. Èyí ló mú kí agbábọ́ọ̀lù náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jadon Sancho, fi ọ̀rọ̀ àlùfàǹṣá ránṣẹ́ sí akọ́nimọ̀ọ́gbá rẹ̀. Bákan náà ló ti fi òfin de agbábọ́ọ̀lù yìí láti ṣe má fọwọ́ kan gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti ìpele àwọn àgbà ọ̀jẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lórílẹ̀‐èdè Italy ló ti ṣe àgbékalẹ̀ aṣọ ìgbábọ́ọ̀lù pàtàkì aṣọ́lé goalkeeper èyí tí agbábọ́ọ̀lù Olivier Giroud wọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Girona, lẹ́yìn tí wọ́n fún aṣọ́lé àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan Mike Maignan ní káàdì pupa, èyí tó yọrí sí bí ó ṣe fi pápá ìṣeré sílẹ̀ láì parí ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ìyẹn lábala kejì. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ti ṣe pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù wọn tán níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní ìpele ẹlẹ́ẹ̀kejì kí wọ́n tó fi ọwọ́ òsì júwe ilé fún aṣọ́lé wọn láti orí pápá. Èyí ló mú kí wọ́n kọjú sí agbábọ́ọ̀lù Olivier Giroud láti di aṣọ́lé goalkeeper àìròtẹ́lẹ̀ di ìparí ìfẹsẹ̀wọnsẹ̀ náà, tó sì yọrí sí àmì ayò 1-0 nípasẹ̀ ìrànlọ́wọ́ góòlù agbábọ́ọ̀lù Pulisic. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní Olivier Giroud ti ṣe ìrànlọ́wọ́ nígbà tí ó gbọ́n ìyá góòlù kan dànù láti rí pé àwọn ojúgbà wọn kò dá góòlù kan padà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ìgbésẹ̀ yìí ló ti mú kí ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan bu ọlá fún agbábọ́ọ̀lù Olivier Giroud láti rí pé orúkọ rẹ̀ wà nínú ìwé ìtàn ikọ̀ agbábọ́ọ̀lù náà gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn aṣọ́lé goalkeeper fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Bákan náà ló ti fi aṣọ ìgbábọ́ọ̀lù tí agbábọ́ọ̀lù yìí wọ̀ lórúkọ orúkọ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan pẹ̀lú nọ́mbà rẹ̀ àti orúkọ rẹ̀ lẹ́yìn sórí igbá àtẹ fún àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà láti máa rà. Lákòótán, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal William Saliba ló ti fà sẹ́yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá látàrí ìfarapa tó ní níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lọ́jọ́ àìkú Sunday àná. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Saliba, ẹni ọdún 22, ló fi ayé sú agbábọ́ọ̀lù Erling Haaland níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná láti rí pé wọ́n jáwé olúborí fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ọdún 8 tí wọ́n ti ń bá ìyà pàdé lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni wọ́n kéde pé agbábọ́ọ̀lù Saliba kò ní láǹfààní láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ France ṣáájú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá látàrí ìfarapa tó ní níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bákan náà ló ti rọ́pò agbábọ́ọ̀lù yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France pẹ̀lú agbábọ́ọ̀lù ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jean-Clair Todibo látinú ikọ̀ agbábọ́ọ̀lù OGC Nice. Ìgbésẹ̀ ìfarapa yìí ló ti mú kí ìfẹsẹ̀wọnsẹ̀ kan má wáyé láàrin wọn. Bákan náà ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé agbábọ́ọ̀lù Saliba ni agbábọ́ọ̀lù kejì lẹ́yìn agbábọ́ọ̀lù Bukayo Saka tí wọ́n ní ní ìkalẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí ìfarapa ti pé lọ, àti pé akọ́nimọ̀ọ́gbá Arteta ni yóò máa retí pé kí àwọn agbábọ́ọ̀lù méjì náà padà lẹ́yìn ìsinmi ọ̀sẹ̀ 2 tí wọ́n lọ fún láti lè ṣojú fún orílẹ̀-èdè lẹ́yìn láti lè ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù náà lẹ́yìn tí wọ́n lọ fún orílẹ̀-èdè kó wá wọn. Tí wọn kò bá gbàgbé wípé àwọn agbábọ́ọ̀lù wọ̀nyí ni wọ́n ti ṣe dáadáa fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ìfarapa tó dé bá wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Chelsea ni yóò máa jẹ́ àkọ́kọ́ nígbà tí wọ́n bá dé láti ibi ìsinmi tí wọ́n lọ fi ṣojú orílẹ̀-èdè bàbá wọn nínú ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn EPL, ní ikọ̀ Arsenal yóò ti máa kojú ikọ̀ Chelsea fún ìgbà àkọ́kọ́ tí wọ́n bá darí dé. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Àwa láò máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire ire kàbìtì.